Ìyá rẹ̀ ńkọ́?
Wọ́n kọ́lé lọ. Ah, wọ́n lọ ṣe hàn.
Ẹ ò lè filẹ̀, o ti mọ́ra.
Wọ́n jọ.
O ti mọ́ra.
Ọlọ́run, mo fi bẹ̀yìn, ẹ mọ́ bínú ọjọ́. Ọmọdé báyìí mẹ́ẹ̀kọ́ jẹ́ kó mọ́ra lọ́wọ́. Ẹ jọ, nítorí Ọlọ́run, ó ti di awo mọ̀sínú mọ̀síkùn láàrin mi àti yín.
Kí ló ṣe fún mi?
Ó jọ yé mi àti yín.
Èmi pẹ̀lú ẹ.
Ẹ jọ.
Àjọ wà nú ẹgbẹ́ ọjọ́ yé wa.
Ah, mi ìlàwọ̀ mi ò sí bẹ́yìn náà mọ̀ ìyàwó.
Èmi ò bínú. Ebo fẹ́ kí wọ́n mọrú èèyàn tí mo jẹ́ nípa jẹ́ ni mi ló fi lọ pè yẹn wá.
Ah, ìyá wa, láàrin èmi àti ẹ̀yin náà mọ̀ pé ìpèrò wa àwọn mẹ́ta nìkan ni mo fẹ́ káwọn èèyàn wá wá jẹ ní gbogbo aráàlú ní pè wá nítorí epo ọ̀bọ̀dá ní, ṣùgbọ́n ẹ̀jọ̀ tó.
Kí ló wáá dé tó fi re èpo ọ̀bọ̀ kó sì pẹ́ gbogbo aráàlú?
Wàláì, mo sì ṣèlérí fún yín, kò sí ẹnì kankan tó máa gbọ́. Ẹ̀jọ̀ tó ń mo bínú, ẹ̀jọ̀.
Ohun tí ò yọ ni wípé bọ́mọdé bá dárí sapá apá àwọn ọmọ ni, tọmọdé bá dárí sọ̀rọ̀
ẹgbẹ́ kọ́nà, ẹgbẹ́ kọ́nà, ẹ má sọ mi dà pánkú fọ́ ẹ má sọ mi di sí àká, ẹjọ́.
Èmi ní kí n gbé kọ́. Èmi ní kí n gbé kọ́.
Ìdára o, Ẹ ní sùúrù.
Èmi ní gbé kọ́.
Ṣe rí ẹ láàrin èmi àti yín, Bíbélì tẹ̀ ń kà lánàá ìgbà tí àwọn ọ̀rẹ́ mi tí mo kó wá tán bá yín, irọ́ lẹ fi ń pẹ́ fi ń ṣe bójúbójú ni. Ẹ̀yin gangan ni Bísí Aláwìyé Àlùkò fi kọrin pé ó fẹ́ ìtọ́jú ńlá, ó láàrùn ọpọlọ, ẹni bá ń pe Jésù Jésù tó tún wá ń ṣe yépa-yépa, ó láàrùn ọpọlọ. Àmọ́ ìyàwó ẹ̀ ní ìyá wèrè ní tẹ́ fi dèrò.
Ṣé ẹni ní sùúrù, orin tó kọ ní ìsìn túmọ̀ ẹni wípé ìyá rẹ̀ ya wèrè.
Ìyá mi.
Ìyá rẹ̀ ó ní àrùn ọpọlọ. Rọ alẹ́ nu ọ̀ràn oníṣẹ́ ibi tó fẹ́. Bẹ́ẹ̀ ni ìwọ mọ̀ pé bọ́mọdé bá dárí sapá apá ni, tọ́mọdé bá dárí sọ̀rọ̀ kòrókò àkò, tọ́mọdé bá dárí sorúurú oko ni wọ́n ti rùkú ẹ̀ wálé. Wo Yétúndé, ọ̀dà pẹ̀rẹ̀ lónìí ọ̀yá.
Ẹnu mi ẹ̀rà kó bá mi. Ẹnu mi